The weather is so hot o. Kọ́lọ́un ṣàánú wa ni. Mo kí everybody o, gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. A dẹ̀ kú oṣù tuntun yìí, a dẹ̀ kú àyájọ́ ọdún òmìnira tá a ṣe láìpẹ́ yìí. Lágbára Ọlọ́run, òmìnira ló máa jẹ́ fún wa o, kò ní jẹ́ omi ìnira o. Please free Tani Ọlọ́run now, free Tani Ọlọ́run now. Ẹ̀yin ìjọba, ẹ dá sọ̀rọ̀ yìí, ẹ dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ dá sọ̀rọ̀ yìí. Ẹ má yẹ kán fi ẹ̀sìn dá ilẹ̀ Yorùbá rú, torí àwọn Yorùbá náà ló máa ń sọ wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là dẹ́ẹ̀dẹ̀. Wọ́n tún lọ, wọ́n tún bọ̀, wọ́n ní pé ayé jọ̀hún nìyẹn, pé láyè sìn ojú là ń mú tó. Wọ́n ní kí sòbí ọ má bàa dègbò, Olúgànbí là ń ké sí. Ṣé mọ̀ tí àwòdì bá ti ń kọlu igi, tó bá ń kọlu ọ̀pẹ, tí ò bá rẹ́ni bá ń wí, tó bá kọlu òrùlé, á gbóhùn onílé o. À ń sọ pé ẹ̀sìn ò fàjà, ẹ má jà bára wa jà. Àwa Yorùbá, ẹ má jà bára wa jà torí ẹ̀sìn. Ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn yìí, ìlú tí wọ́n ti kó àwọn ẹ̀sìn wa, ìlú yẹn fine now. Àwa tẹ́bí ń pa, tí à ń jẹ, kò síná, kò sépo, kò sí security, olóko ò lè lóko, olódò ò lè lódò. Ẹ ìṣòro yẹn wà ńlẹ̀ náà tó yẹ ká yanjú. Ṣé ìjà ẹ̀sìn látọ́ àwọn máa jà nísìn? Kíní ìyà jẹ yóò dẹ̀ ń ṣí mọ́ àwọn àáfàá lórí gan-an ní seriously, àwọn àáfàá alákatakítí yẹn. Mi ṣe, èmi ò sí ìdí àbòsí o, mi ò sí ìdí àbòsí. Bọ́rọ̀ bá ṣe rí lèmi ṣe máa ń sọ, èmi ò mọ̀rọ̀ pa. So kíní yìí lórí íńtánẹ́ẹ̀tì náà láti ní bẹ̀rẹ̀, àwọn tá a máa ń rí bóyá tó máa ń sọ̀rọ̀ sí àwọn kíní, tó máa ń blog àwọn èèyàn tó jẹ́ pé kíní àwọn ó jẹ́ bí àwọn pásítọ̀ tó bá ṣàṣemáṣe, àwọn pásítọ̀ tó bá ṣàṣemáṣe náà blog. Ẹ lè rí àwọn bloggers yẹn kán máa blog àfà, tàbí wọ́n kán máa blog oníṣẹ̀ṣe, kán máa sọ pé oníṣẹ̀ṣe ó wọná, àbí ẹ̀yin àfà ẹ wọná nǹkan kan. Even tá àfà bá tẹ̀ ṣe yamayama, wọn ì blog ẹ̀. Gbogbo àwọn bloggers, mi ì fẹ́ dárúkọ, mi ì fẹ́ dárúkọ. Àwọn bloggers wà tó yẹ pé ó ti pẹ́, as far back as 2017 ẹ, táwọn bloggers yẹn tó ti ń blog àwọn pásítọ̀ tó ṣàṣemáṣe, tó ṣàṣemáṣe, tó ń ṣàṣemáṣe. Àwọn pásítọ̀ yẹn ò sọ pé wọn ò gbé wọn lọ ilé ẹjọ́, wọn ò gbé wọn lọ ilé ẹjọ́. Ẹ lọ tún bẹ̀ ṣe ni. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ẹ lọ tún bẹ̀ ṣe. Nobody is perfect ẹ. Ṣùgbọ́n ní ta wá ń rí nísìn ni pé àwọn àáfàá alákatakítí, wọ́n á bẹ̀rẹ̀ sí jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí bú Christian, wọ́n á bẹ̀rẹ̀ sí bú Christianity, wọ́n á bẹ̀rẹ̀ sí bú ìṣẹ̀ṣe. Wọ́n ṣe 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 ṣe, wọ́n kọlu ìṣẹ̀ṣe. Ìyẹn ò tán síbẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀ nísìn, wọ́n tún ti ń ta sí àwọn, wọ́n tún ti ń ta sí Christianity. Kódà iṣẹ́ bẹ̀rẹ̀, ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀, ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀. Tí bá ní kí n máa dárúkọ kọ́ ẹgbẹ́ mi fẹ́ máa dárúkọ mọ́. Tá a bá dẹ̀ ní pé àdárúkọ, àwọn èèyàn máa pẹ́, ta ló sọ bẹ́ẹ̀, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ lọ mẹ́rin wá, ẹ lọ mú kíní wá. Tá a bá tún dárúkọ, wọn á tún ní ká má tún dárúkọ. Àwọn àáfàá yìí tí wọ́n ti pọ̀ jù, ó ti pẹ́, ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe kíní ìwọ̀n ọ̀dẹ̀ lẹ́yìn bá wọn wí. Christian Association of Nigeria kò bá wọn wí, Pentecostal Fellowship of Nigeria wọn ò bá wọn wí. Àwọn pásítọ̀ kan òdìdé kan bá wọn wí bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣe débi tó yẹ pé àwọn pásítọ̀ yẹn máa máa dá wọn lóhùn nísìn. Everybody máa máa dá àwọn àáfàá yẹn lóhùn nísìn. Wọ́n ti ń kọlu oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ń kọlu àwọn Christian náà, pé mùsùlùmí nìkan ni ó lọ sálùjọ náà. Ẹ mùsùlùmí nìkan ló máa lọ sálùjọ náà, Christian inú iná, oníṣẹ̀ṣe inú iná. Ẹ wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe wáàsí. Tó bá fẹ́ ṣe wáàsí yẹn, mú Quran kẹ́ fi ṣe wáàsí yín. Ẹ má tọwọ́ bọ Bíbélì tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ dẹ̀ tún lè mọ ìtumọ̀ ẹ̀, torí ẹ̀ ní ẹ̀mí mímọ́. Ẹ oríṣiríṣi báyẹn báyẹn báyẹn. Ìkan náà ló sọ wípé pásítọ̀ ẹ ló ní pé àwọn Christian wọ́n máa wọná, àwọn ní igi ìdáná, àwọn oníṣẹ̀ṣe àwọn ní ráìsì gbígbóná. Mo máa ń sọ kí ni ìnà ṣe máa ní ẹ̀gbọ́n ni, ṣé ká dárúkọ wọn? Ẹ ṣe ẹ if you are netizen, if you are netizen tó bá wà online, wàá mọ̀ gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ tí o tó ní pé àwa Christian lápò inú náà ni a máa jóná, a máa jóná, àwa ní igi ìdáná ní ọ̀run àpáàdì. Ó mi pa àwọn bàbá wa bí bàbá Adébóyè, Gbẹ́ngà Oyèdépò, Maurice Cerullo, T.L. Osborn, Oral Roberts, Kenneth Hagin, Reinhard Bonnke, Ayọ̀délé Babalọ́lá, Apostle Ayọ̀délé Babalọ́lá, Joseph Ayọ̀délé Babalọ́lá, inú náà. Mósè Orímọládé, inú náà. Ọ̀ṣọ́fà, inú náà. Àwọn bàbá wa Bádàrẹ, inú náà. Gbogbo àwa Christian, inú náà. Àtàwọn tá a wà lórí èpẹ̀ nísìnyí tá a sì jẹ́ Christian, inú náà. Àtàwọn tó ti lọ, inú náà.
Àtàwọn oníṣẹ̀ṣe inú iná, Professor Wande Abímbọ́lá inú iná, ẹ bàbá Ẹlẹ́bùrúbọn inú iná, àwọn àràbà inú iná. Àìmọ̀kan àìmọ̀kan òun ló ń da ẹlòmíì ló ń láàmú. Dẹ̀ wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí mú Bíbélì, tó bẹ̀rẹ̀ sí twist ẹ̀, tí wàá pe àwọn kan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ustaz yẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, mi ì fẹ́ dárúkọ wọn ni, jẹ́ pé kán máa condemn Christianity, condemn Christianity. Wọ́n á lọ mú ẹ wá mọ tactics wọn, mú modus operandi wọn. Wọ́n á mú ibì kan nínú Bible, wọ́n á bẹ̀rẹ̀ sí fi confuse àwọn èèyàn. Wọn ò ní mú ìbẹ̀rẹ̀, wọn ò ní mú ìparí ẹ̀, wọ́n á kàn mú lórí lérèfé. Àbòsí ni wọ́n pè yẹn náà. Ẹ́ àbòsí nìyẹn. Wọ́n á yọ kúrò nínú Bible, wọ́n á fi wàásù torí wọ́n fẹ́ pèèyàn sínú Islam. Wọ́n á yọ ibì kan, wọn ò ní sọ, wọn ò ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n á yọ kúrò, wọ́n á tún lọ mú ibì kan, wọ́n á tún fi kún. Ẹ̀yin tẹ́ ń ṣe báyìí, tẹ́ ń ba Bíbélì jẹ́, tẹ́ ń ba tẹ́ ń tẹ́ ẹ̀ ń blaspheme Jesus Christ, ẹ̀ ń condemn Christians, ẹ̀ ń condemn Christianity, kò sẹ́ni tó bá yín wí bẹ́ẹ̀. Tí wọ́n bá bẹ̀ sí bá sọ̀rọ̀ sí Ànábì Muhammed, ẹ máa ní pé ẹ fẹ́ pa. Tí wọ́n bá ń condemn Quran, ẹ máa ní ẹ fẹ́ pa. Gbogbo yàmàyàmà tẹ̀ ń ṣe, tẹ̀ ń yọ àwọn ọ̀rọ̀ nínú Bíbélì, tẹ̀ ń yọ kúrò, tẹ̀ ẹ jẹ́ nǹkan àbíkọ́ fún ní Revelation chapter 22 verses 18 and 19. Ẹ máa gbọ́ o. Ó ní, "I warn everyone who hears the word of the prophecy of this book," the prophecies of this book about the birth of Jesus Christ, about his death and resurrection. Èyí tẹ́ ń condemn pé Jésù Kristi kì í ṣe ọmọ Ọlọ́run, tó dẹ̀ ti wà nínú ìwé mímọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní, tẹ́ ní pé kì í ṣe ọmọ Ọlọ́run, tẹ́ ń yọ kúrò, ègún ló jẹ́ fún yín o. Kẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ nígbà yìí. Èyí tẹ́ ń sọ pé wọn kan Jésù má gbélébù, ègún ló jẹ́ fún yín o. Ẹ̀yin tẹ́ ń sọ pé Jésù ò jíǹde, ègún ló jẹ́ fún yín o. Ẹ̀yin tẹ́ ń sọ pé Jésù oníkẹ́tẹ́kẹ́tẹ́, olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, ègún ló jẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ń pé Jésù lólè alágbàdo, ègún ló jẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé Jésù ó níyàwó, ó nálè, ó bímọ, ègún ló jẹ́ fún yín. Tẹ́ lọ́ mú Da Vinci Code, tẹ́ ẹ̀ sọ nínú tí ò dẹ̀ sínú Quran, tí ò dẹ̀ sínú Bíbélì pé Jésù bímọ, pé Jésù níyàwó, ó ní àlè, tẹ̀dẹ̀ pé ra yín láàfà lónímọ̀, tẹ̀dẹ̀ wá jáde síta tẹ́ ní pé Jésù bímọ, ó ní àlè, ó níyàwó, pé àwọn ọmọ rẹ̀ wọ́n kó lọ sí France, wọ́n kó lọ sí France, ó ṣe gbogbo ẹ̀, tẹ́ ń parọ́, ègún ló jẹ́ fún yín. Ní tí ò sínú Quran, torí pé ẹ fẹ́ ṣàbòsí, ẹ fẹ́ bẹ ẹ̀sìn lẹ́sìn jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí mú jáde, ẹ refer sí Quran mọ́. Ìwé kan tán kàn fi ṣe kinní òun lẹ̀ lọ́n mú jáde, ègún ló jẹ́ fún yín. Ẹ gbọ́ o, èmi kọ́ mo sọ. Revelation chapter 22 verse, let me start from verse 18. Only I warn everyone, everyone who hears the word of the prophecy of this book. That's the book, the Holy Bible. If anyone adds anything to them, God will add to him the plagues described in this book. The verse 19. And if anyone takes word away from this book of prophecy, God will take away from him his share in the tree of life and in the holy city which are described in this book. Ṣé ẹ ti gbọ́ báyẹn? So ẹ múra sí, ẹ máa ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ba Christianity jẹ́, tẹ̀ ń ba Christianity jẹ́, tẹ̀ ń parọ́, tẹ̀ ń pé ẹ máa ṣe lọ, ègún lẹ̀ ń fà fúnra yín. Ó wà nù ìwé, ó wà nù Revelation chapter 22 verses 18 and 19. So ó wà ń bẹ̀. So tẹ máa máa mú àta mú àta gbè, tẹ máa máa parọ́, tẹ máa máa yọ. Ó yà mí lẹ́nu, mo post kinní kan lórí WhatsApp mi láìpẹ́ yìí tí mo ṣe nípa man kan, Evangelist Noah. Àṣé wọ́n ti ń threaten man yẹn náà. Ó dà pé mo ti gbọ́ náà lórí tí stars gan náà, mi ì fẹ́ dárúkọ ẹ̀, tó ń ṣe program tó wá ń threaten man yẹn, evangelist yẹn, Evangelist Ezekiel Noah, àbí kí lorúkọ ẹ̀, Evangelist Ezekiel Noah, tó náà máa arrest ẹ̀ bó sọ kinní kan, ó ṣe kinní. Man yẹn dẹ̀ ó dẹ̀ ń fi nǹkan yé wọn. Àwọn ló bẹ̀rẹ̀ o, nǹkan sọ irọ́ tán pa nínú Bíbélì tán fi ń ṣe wáàsí wọn, tán fi Quran lẹ̀, tán teach Bible, tán fi irọ́ nínú Bíbélì tán pa, tán fi ń twist àwọn èèyàn, àwọn tí wọ́n ní ìmọ̀, pé kán ba lè gbà wọ́n sínú Islam, tán fi twist, tán fi irọ́ yẹn twist wọn. Òun ni man yẹn correct, tó náà wá bínú, tó wá sọ ní pé ok, ẹ fẹ́ ká sọ nípa Muhammad, ẹ ń sọ nípa Christ, ẹ ń sọ nípa Jésù, ẹ ń condemn Jesus Christ, ẹ ń condemn Christianity.
Máa náà wá mú àwọn ọ̀rọ̀ jáde látinú Islam, látinú àwọn hadith, àwọn súrà, gbogbo ẹ̀ ó wà bẹ́ẹ̀ náà. Ẹ lọ wo súrà 33, 37, ẹ lọ wo náà, ẹ lọ wo bí Ànábì ṣe fẹ́ Aisha, sorry, ṣé Aisha ni àbí Zainab, bóyá fẹ́ Zainab. The evidence in hadith 33, 37, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Gbogbo kíní ẹ̀ náà ni máa yẹn tú, èmi ò tiẹ̀ mọ̀. Gbogbo kíní ẹ̀ náà ni máa yẹn tú ni wọ́n bẹ̀ sí threatening ẹ̀ pé wọ́n fẹ́ arrest ẹ̀, wọ́n fẹ́ fọlọ́pàá gbé, wọ́n fẹ́ fọlọ́pàá gbé. So kíní yẹn mo post sórí, mo share ẹ̀ ní àfa aláàjì kan tó jẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dáadáa ni, ló wá sọ̀rọ̀ kan, ló wá ní àwa la máa ń àwa pé àwọn làwọn máa ń respect Jésù jù, páwọ̀ kì í respect Jésù. Mo dẹ̀ ti máa ń gbọ́ kíní yẹn tipẹ́tipẹ́ tí mi ò kọ́ bí ara sí, mo kọ̀ dánù pé gbogbo eléyìí àìmọ̀kan àìmọ̀kan ló ń ṣe wọ́n. But ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ aláàjì, irú àwọn yẹn ni ò kì í fẹ́ ká máa sọ̀rọ̀ sí Islam tàbí sí Muhammed, ká máa tú àṣírí àwọn nǹkan burúkú tí Muhammed náà ti ṣe, ká máa tú àṣírí ẹ̀. Irú àwọn yẹn ni ò fẹ́ ká máa sọ̀rọ̀, torí a ní wọn lọ́rẹ̀ẹ́ nínú ẹbí. Tó bá ń gbọ́ tá à ń sọ̀rọ̀ eléyìí, wọ́n lè fojú láì fi wò ó. Wọn ò dẹ̀ ní mọ̀ pé àwọn èèyàn wọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń parọ́ mọ́rọ́, tó ń fi ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, tá náà wá jáde síta tá à ń sọ̀rọ̀. Èmi ò dẹ̀ tiẹ̀ tí bẹ̀rẹ̀ késekése leléyìí, mo sì fi kàsàkàsà pamọ́. Kàsàkàsà kẹ̀dẹ̀rẹ́ òní baba késekése, torí kọ́nàkọ́nà yan ọmọ ẹ̀gá jẹ, ìjà ń bọ̀, ìjà òde o. A ní ẹ má dájà ẹ̀sìn sílẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yin aṣòfin, ẹ̀yin agbófinró, ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin onímọ̀, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba, ẹ tètè dá sọ̀rọ̀ yìí. Governors, ẹ dá sọ̀rọ̀ yìí. Àwọn kan wà ní Ìwó náà tó ń ṣe yánmayánmá. Ẹ tètè dá sọ̀rọ̀ yìí kó má bàa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Nígbà tó bá ń sọ nípa ti Muhammad, tó bá ń sọ nípa ti Jésù Kristi, tó ń pè lóní olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, olè alágbàdo, tó máa ní pé Bíbélì ó fàyè mọ́, ó fàyè gbà pé ká máa ṣe ṣìnà, ká máa ṣe pé Bíbélì ó support prostitution, ó wà nínú tó máa lọ mú ìwé kan, tó máa lọ mú nínú Proverbs chapter 7, tákọ̀ mú kan jáde ńbẹ̀ tó máa kà á. Wọn ò ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o. Nǹkan tó wà níbẹ̀rẹ̀ Proverbs chapter 7 yẹn ni pé ọ̀rọ̀ yẹn sọ fún ẹ pé ọmọ mi, má gbọ́ tí má ṣe dẹ́ṣẹ̀, má ṣàgbèrè, má jẹ́ kóbìnrin kankan entice ẹ, má jẹ́ kí ó fi ẹwà ara ẹ̀ kó fi entice ẹ, kó mú ẹ wọlé, kí wọn náà kó rí àyà ẹ̀, àyà yìí ga, kíní kan ga kẹwọ́. Ibẹ̀ náà máa lọ mú wọn ní mú láti bẹ̀rẹ̀. Màá ka bẹ̀yẹn, màá ka Proverbs chapter 7, ibẹ̀ náà máa mú tá máa sọ pé Jésù Kristi, pé Bible support prostitution. Tá máa lọ pé àwọn kan jókòó, tá máa sọ pé wọ́n lecture wọn, táwọn yẹn náà dẹ̀ nímọ̀ àwọn àṣẹ Bíbélì sọ báyìí, mo ti gba Islam o. Ṣé ẹ ṣetán àti ẹ ṣetán àbẹ́ ẹ ṣetán láti gba Islam, láti di mùsùlùmí? Mo ṣetán. Wọn ò ní ìmọ̀, bóyá wọ́n dẹ̀ arrange ẹ̀ ni, torí ẹnìkan náà ti sọ pé arrange ni kìíní, bóyá wọ́n arrange ẹ̀ ni. So kí n má fọ̀rọ̀ gùn, mo post, mo share fídíò yẹn tí Evangelist Noah tó ṣe, tó ti ń bá àáfà kan wí, tó ń bá bàbá kan wí. Bàbá yẹn náà máa, bàbá yẹn threaten ẹ̀ pé òun máa arrest ẹ̀, pé òun máa arrest ẹ̀. Àwọn kan náà tún sọ pé wọ́n tún fi ikú threaten ẹ̀ pé àwọn ò kọ̀ kẹ́mi ẹ̀ bọ́ àbí nǹkan. Wọ́n ṣà sọ bẹ́ẹ̀ tí màá yẹn sọ. Mo wá share ẹ̀ pé ǹjẹ́ eléyìí dàbí ńgbà tẹ́yìn, ńgbà tẹ́ ṣinṣin jẹ elégbò, ẹ sọ̀rọ̀. Ìgbà tẹ́légbò wá ń jẹ ṣinṣin lè wá bẹ̀rẹ̀ sí fọn mú ẹ. Ńgbà táwọn èèyàn yín tó ń ba Christianity jẹ́, tó ń condemn Jesus Christ, ẹ sọ̀rọ̀. But ìgbà tí àwọn èèyàn kan bá jáde tó bá ń condemn Islam, tó ń condemn, tó ń sọ nǹkan ibi tí Ànábì Muhammed náà ṣe, tó wá dẹ̀ ń tú àṣírí yín, ìgbà yẹn lẹ máa máa bínú, ẹ máa máa arrest wọn, ẹ máa máa lépa wọn, ẹ máa fẹ́ pa wọ́n. Ẹ adẹ̀dákẹ́ àsọ̀rọ̀ torí àwọn tá a ní ní mùsùlùmí, bírú aláàjì ọ̀rẹ́ mi yìí tó rí nǹkan tí mo ṣíà, tó wá ń sọ fún mi wípé mo ti máa ń gbọ́ kinní ẹ̀ náà tipẹ́ o, mo ti máa ń gbọ́ tipẹ́, kò tiẹ̀ kí n sọ, kì í ṣe torí aláàjì yẹn mo fi sọ ọbẹ̀, torí àwọn tí wọ́n ti fi ọ̀rọ̀ yẹn confused ẹ́, òun ni mo fẹ́ fi sọ̀rọ̀ yìí, kì í ṣe torí aláàjì ọ̀rẹ́ mi yẹn. Ló wá sọ fún mi, ó ní pé àwa ò respect Jésù Kristi tó àwọn mùsùlùmí, pé táwọn bá dárúkọ Jésù Kristi, àwọn máa ń respect ẹ̀, pé àwa ò kì í praise Jésù Kristi. Mo wá dá lóhùn, mo ní àwa ọ̀nà wo lẹ fi ń praise Jésù Kristi? Ṣebí tẹ́ bá ti pe orúkọ Jésù, Ànábì Ìsá nìkan, nígbà yẹn nìkan lẹ máa pé asàlá sàlátù sàlá sàlátù, àbí báwo lẹ ṣe máa pè, lẹ máa sálámọ̀ sí àbí nǹkan. Gbogbo ìgbà làwa máa ń praise Jésù Kristi.
Orúkọ Jésù Kristi la fi ń gbàdúrà, torí ká wọ́n sọ pé a ti fún wa ní orúkọ kan tó ga jù láyé àti ọ̀run, pé ní orúkọ Jésù Kristi kó máa wólẹ̀, kí gbogbo ahọ́n dẹ̀ máa jẹ́wọ́ ẹ̀ ní Olúwa. Tá a bá ti gbàdúrà, a máa ní "In the name of Jesus Christ our Lord, amen." Tá a bá dẹ̀ ti pe Jésù, a máa ní "Our Lord." Ṣe bá ń praise Jésù náà nìyẹn? Àìmọye àwọn praises wa, àwọn choruses wa, àwọn orin wa, àwọn worship songs wa tá a fi ń praise Jésù. Ṣe bá ń praise Jésù nìyẹn? Ẹ̀yin Mùsùlùmí, ẹ mú àwọn orin tẹ́ fi ń praise Jésù Kristi wá ní gbogbo ìgbà. Ẹ mú nǹkan tẹ́ fi ń praise Jésù Kristi wá. Yàtọ̀ sí pé tẹ́ bá ti dárúkọ Ànábì Ìsá nìkan lẹ máa sálámọ̀ sí, lẹ máa ṣe sàlátù àsàlà àbí àbáwọ̀ lẹ ṣe máa ń sọ. Àwa àìmọye orin tá a dá fún Jésù Kristi. The most excellency is Jesus, shout hallelujah, amen. The most excellency is Jesus, shout hallelujah, amen. Ṣé àfi praise Jésù náà nìyẹn? Orin yẹn náà lẹ́nìkan nu tó jẹ́ Mùsùlùmí, mi fẹ́ dárúkọ, mo ti ní mi ní dárúkọ. Orin yẹn náà lẹ́nìkan náà tún yí padà, onífújì, tó ní "The most excellency is Jesus, ọ̀rọ̀bọ̀ kíbọ̀, shout hallelujah, amen, kíbọ̀ rọ́ọ̀kì. The most excellency is Jesus, ọ̀rọ̀bọ̀ kíbọ̀, shout hallelujah, amen, kíbọ̀ rọ́ọ̀kì." Tó yẹ pé Christian kan ló kọrin yẹn báyẹn tó fi bú Ànábì Muhammed pé the most excellency is ànábì, àbí wòlíì ńlá ni ànábì ọ̀rọ̀bọ̀ kíbọ̀, shout hallelujah, amen, kíbọ̀ rọ́ọ̀kì, Muhammed is the most excellency ànábì ọ̀rọ̀bọ̀ kíbọ̀, shout hallelujah. Ṣé ìjà ò ti ní dé? Ẹni tó kọrin yẹn, tó wáyé pé Christian kan ló lọ kọrin yẹn báyẹn, ẹ ti pa, ẹ ti dáná sun bẹ́ẹ̀ ṣe dáná sun Deborah, ẹ ti pa. Àwọn Kìrìsìtẹ́nì gba nǹkan mọ́ra. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ máa tanra wa jẹ. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, mo fi dá àfa yẹn lóhùn, Aláàjì ọ̀rẹ́ mi yẹn, mo fi dá lóhùn pé àwa gan la ń praise Jésù Kristi jù. Àìmọye orin ta fi ń praise Jésù ní gbogbo gbà. Ẹ̀mí ló lẹ́yìn praise Jésù Kristi ṣe? Tẹ́ bá ti dárúkọ Ànábì Ìsá nìkan lẹ́ ń praise ẹ̀. Àwa ń praise Jésù. Ó ní ṣẹ́gun ńlá wa ní Jésù abánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá, àgbọ̀ ohun ti Jésù, ìró dídùn lórí Sẹ́ra, orúkọ dídùn ní àwọn orin tó dùn jùlọ ní Jésù, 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 á fi gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Jésù olómi ìyè rẹ̀, omi ìyè ẹ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ta fi ń praise Jésù Kristi. Orin yẹn, orin pọ̀ ta fi ń praise Jésù Kristi. Kò sí Christian kan tí ò kí ń praise Jésù Kristi. So ẹ má jẹ́ kó máa fún yín ní ẹ̀kọ́ òdì, torí wọ́n fẹ́ gba àwọn èèyàn sínú Islam, kó máa kọ́ yín ní ẹ̀kọ́ òdì. A mọ̀ pé wọ́n ń bíyàn sínú ẹ̀sìn ní tí wọ́n bá ti gbè sọ́kàn ẹ, gẹ́gẹ́ bí theory Pluto kan, submission Pluto, a philosopher and an educationist, tó ní pé the mind of a child is like a barren land. Ní tó bá ti gbìn síbẹ̀, òun ló máa thrive. Ní tó bá ti gbìn sí wa lọ́kàn láti kékeré, ẹ̀sìn yẹn right o, kò right o, òun náà la máa follow. But tá a bá ti ń dàgbà, àwọn tọ́lọ́run bá fún làákàyè tàbí tọ́lọ́run bá fún jẹ́ pé oríṣàdá ni wọ́n, pé màá lù ẹ́, màá jẹ́ kó rí mọ́lẹ̀, Ọlọ́run á máa fi yé wọn kó choose èyí tó bá fẹ́ ṣe, á dẹ̀ fi yé wọn. Kò kí ṣe pé ìtàn ti gbìn sí ẹ lọ́kàn láti kékeré, wọ́n bí ẹ sínú ẹ̀sìn, bóyá ẹ̀sìn yẹn corrupt àbí ò corrupt o, ò mọ̀, ó ṣe à ń grow bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí wọn náà bá ti ń dàgbà, ìwọ náà wàá wò náà, wàá ní ọgbọ́n, wàá gbé yẹ̀wò. Tó ti kúrò lọ́mọdé àgbé kọ́rùn roko, wàá gbé yẹ̀wò bọ́ọ̀lù ẹ̀sìn ṣe rí, bọ́ọ̀lù ilé ṣe rí, èwo ló da, èwo ni ò da. Ẹ dẹni ṣípayá tó bá rí fúnra irú èmi báyìí, tí ò bá kí n ṣe pé wọ́n bí mi sínú Christianity lóòótọ́, ìdílé tí mo ti wá, ìdílé ìyá mi, ní ìdílé ìyá mi, Ọbàtálá, Ọlọ́bàtálá ni wọ́n. Èmi gan ò mọ̀, torí wọ́n ní àwọn Ọlọ́bàtálá, bóyá wọn kì í mu ẹmu àbí kíní kan. Èmi yàn pé tí n bá ti mu ẹmu báyìí, gbogbo system mi máa dàrú ni. Ó lè má máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sáwọn àbúrò mi yòókù bẹ́ẹ̀ tèmi bẹ́ẹ̀ mi mọ̀ pé ìdílé Ọlọ́bàtálá ni mo ti wá. Ẹmu gbogbo ẹ bá ti mu ẹmu báyìí, tí n bá ti mu ẹmu funfun báyìí, inú mi máa dàrú, gbogbo system máa dàrú ni. Èèwọ̀ ni, whether you are a Christian or not, èèwọ̀ ni. Ẹ ó lè bá àwọn ẹlòmíì lára mu, bẹ̀ kò bẹ́ẹ̀ mi lára mu. So tó bá bíyàn tó yẹ pé wọ́n bí, ok, wọ́n bí mi sínú Christianity, ṣùgbọ́n a tún ní àwọn ẹ̀sìn àbáláyé nídìílé bàbá, nídìílé ìyá. Tí ò bá yẹ pé ìṣípayá tèmi rí, encounter tèmi personally pẹ̀lú Jésù Kristi, pé mo fi confirm pé this is real, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ní bá máa ṣe, torí mo gbádùn Yorùbá gan, mo like àṣà Yorùbá. Nílùú òyìnbó náà, wọ́n like àṣà Yorùbá. Tó bá sọ fún wọn nípa Christianity, wọ́n á dẹ̀nu. Tó bá sọ fún wọn nípa Islam, wọ́n á dẹ̀nu. Bẹ́ẹ̀ tó bá ti ń sọ fún wọn nípa àṣà Yorùbá, ah, wọ́n máa fẹ́ gbọ́, wọ́n á jókòó tiẹ̀.
Ẹ tán bá rí tó wọ aṣọ ìbílẹ̀, aṣọ àdìrẹ, nǹkan kan bẹ́ẹ̀, inú wọn máa dùn, wọ́n á ya fọ́tò ẹ̀, wọ́n á like ẹ̀, wọ́n á máa sọ fún ẹ pé very beautiful, very nice. Ẹ wọ́n like ẹ̀. Tó bá ń sọ nǹkan míì, tó bá ń proof fún wọn nǹkan kan nípa nǹkan míì, nípa bí ẹ pé à nílẹ̀ Áfíríkà o, nílẹ̀ Yorùbá o, a ní nǹkan tó ń jẹ́ ayẹta. Wọ́n kàn máa fi ibẹ̀ yẹn náà tí wọ́n máa fi wá ṣe ẹ̀yẹ pé tá a bá ní ayẹta, báwo la ṣe ń kú, báwo ni wọ́n ṣe ń yìnbọn lù wá, tá a dẹ̀ mú lò, tá a lo ayẹta yẹn. Wọ́n kàn máa fi wá ṣe ẹ̀yẹ ni pé ẹ kí n lo ayẹta. Ẹ tẹ́ bá yẹ pé lóòótọ́ lẹ ní ayẹta, kò yẹ kẹ́ máa kún kékeré náà, kò yẹ kíkú máa pa yín náà, kò yẹ kí wọ́n máa yìnbọn lù yín, kí wọ́n máa yìnbọn, kí ìbọn máa wọlé, torí táwọn bá ní lọ́wọ́, wọn á ti lọ fà. Ní tí Ọlọ́run fún Yorùbá, ní tí Ọlọ́run fún Yorùbá, tí China bá rí one, ẹ má jẹ́ ń jánu jù, bóyá 10% ẹ̀ tán bá rí, Ọlọ́run bá ń gbọ́, China ló máa rule gbogbo àgbáyé. Wọ́n á mú, wọ́n á dì mú, wọ́n á ibẹ̀ yẹn kọ́ mo ń lọ. So another one, àfáà yẹn tó wá sọ fún mi, ọ̀rẹ́ mi yẹn, ó tó wá sọ fún mi pé Jésù Kristi, pé ṣèbí àwa náà la àwọn ò bà Jésù Kristi lórúkọ jẹ́ o, pé ṣèbí inú Bíbélì náà ni a ti sọ pé àwa la bà Jésù Kristi lórúkọ jẹ́, pé Jésù yí àwọn ènìyàn padà sí ẹlẹ́dẹ̀. Kábíyèsí Ọlọ́run yanu, kábíyèsí Ọlọ́run yanu. Ní tí mo fi jáde nìyẹn o, kì í ṣe torí àfáà mi yẹn ni mo fi jáde o, torí èmi náà ti ń gbọ́ bẹ́ẹ̀ tán ti máa ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a kì í sọ̀rọ̀ ẹ pé Jésù Kristi ó yí àwọn èèyàn padà sí ẹlẹ́dẹ̀. Ibo ló wà ní Bible? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi yẹn náà nìyẹn. Bẹ́ẹ̀ later tí mo yànnà náà fún un, ó ní okay. Bọ́n ṣe ń fi ẹ̀kọ́ òdì yí ọpọlọ àwọn èèyàn padà nìyẹn nípa Islam láwọn àfà yìí. Àwọn bàbá wa tán dẹ̀ fún wa, tán kó Islam wá, tí gbogbo èèyàn fi gba Islam, tán ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe báyìí bẹ́ẹ̀. Kí ló wá dé táwọn generation mùsùlùmí ìsìn yìí, kí ló tán fi ń ṣe báyìí? Kí ló dé táwọn alákatakítí fi ń parọ́ báyìí? Jésù Kristi ó yí àwọn, ó sọ àwọn èèyàn di wọn náà. Àwa Christian náà ló wà ní Bíbélì wa, pé kò sínú Quran àwọn, pé inú Bíbélì wa náà ló wà pé Jésù Kristi ó yí àwọn èèyàn padà sí ẹlẹ́dẹ̀. Ah, ẹ máa gbọ́ o, wọ́n twist ọ̀rọ̀ yẹn ni o. That's their modus operandi. Ẹ jẹ́ ká lọ sí Luke chapter 8, ibi tí Jésù Kristi tó ti wo ẹni tó ní legion, tó ní demon, tó ti wò sàn. Ibẹ̀ náà refer sí o. Ó wà ní Luke chapter 8 verses 26, 27, 28, 29, 30. Ó ṣàwà wà ní Luke chapter 8. Then ó wà nínú Mark chapter 5 náà. Ó wà nínú Mark chapter 5, ibi tí Jésù Kristi tó ti yí, tó ti wo ẹni tó ní ẹ̀mí burúkú sàn, tó wá tí ẹ̀mí yẹn wá, ẹ̀mí yẹn náà pé Jésù Kristi ní ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ sáré kà á, torí àwọn tó tún máa sọ pé Jésù Kristi kì í ṣọmọ Ọlọ́run, àwọn àáfàá yẹn, àwọn ustaz tó máa ní Jésù, ibo ni ó wà ní Bíbélì, tó máa lọ mú àwọn kan tí wọ́n ní ìmọ̀, tó máa ní pé ibo ló wà ní Bíbélì pé Jésù Kristi pé ọmọ Ọlọ́run ni, àbópé rẹ̀ lọ́mọ ọmọ Ọlọ́run. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ o, wọ́n ní mú jáde. Ẹ̀mí burúkú ló tún confirm wọ, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí burúkú ló tún confirm tó pé Jésù Kristi ní ọmọ Ọlọ́run nínú bíbá yìí o. Èyí tí wọ́n ní pé Jésù Kristi ó yí àwọn èèyàn padà sí ẹlẹ́dẹ̀. Ǹjẹ́ Jésù yí àwọn èèyàn padà sí ẹlẹ́dẹ̀? Torí Ọlọ́run, Jésù lé ẹ̀mí burúkú jáde, ẹ̀mí burúkú wọnú ẹlẹ́dẹ̀ láka o. Ẹ máa gbọ́, Mark, ó wà nù Mark náà, Mark chapter 8, but ẹ jẹ́ ẹ sorry, ṣé Mark, Luke chapter 8, Luke chapter 8, ẹ lè bẹ̀rẹ̀ láti verse 26, verse 26, kẹ̀kẹ́ lọ sísàlẹ̀. The healing of a demon possessed man, Luke chapter 8. Then Mark chapter 5, the healing of a demon possessed man. Ṣe rí ìwé Bíbélì? Bíbélì pé ní tó bá bá nínú Old Testament, wàá rí wọ́n á ti fi hàn nínú New Testament. Ní tó bá kà nínú New Testament, wàá nínú àwọn Gospel, wàá rí ń bẹ̀, bóyá Matthew, wàá rí ní Mark, wàá rí ní Luke, wàá rí ní John, wàá tún rí láwọn epistles yẹn náà bẹ́ẹ̀. Bíbélì ó máa ń ní ẹ̀rí, ó máa ń fi ìdí ẹ̀ múlẹ̀. Gbogbo àwọn tó ń sọ pé Jésù Kristi kì í ṣọmọ Ọlọ́run, kì í ṣọmọ Ọlọ́run, àwọn tó wà pẹ̀lú Jésù nígbà yẹn, wọ́n jẹ́rìí sí pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni ó bẹ̀. Wọ́n ní Jésù kì í ṣọmọ Ọlọ́run. Ẹ ṣáà máa gbọ́ ibi tí wọ́n ti ní pé Jésù Kristi ó yí àwọn èèyàn padà sí ẹlẹ́dẹ̀. Ṣé Jésù yí àwọn ọmọ èèyàn padà sí ẹlẹ́dẹ̀ bí? Ẹ máa gbọ́ o. Mark chapter 5, the healing of a demon possessed man. They went across the lake to the region of the Gerasene. When Jesus got out of the boat, a man with an evil spirit came from the tombs to meet him. This man lived in the tomb, and no one could bind him, and more and anymore. No one could bind him anymore, not even with a chain, for he had often been chained hand and foot, but he tore the chains apart and broke the irons on his feet. No one was strong enough to subdue him. Night and day among the tombs and in the hills, he would cry out and cut himself with stones. When he saw Jesus from a distance, he ran and fell on his knees in front of him. He shouted at the top of his voice, "What do you want me? What do you want with me, Jesus, Son of the Most High?" Ẹ máa gbọ́ o, ẹlẹ́mìí òkùnkùn ló ń sọ bẹ́ẹ̀ yẹn o, tó ní ẹ̀mí òkùnkùn tó pọ̀ rẹpẹtẹ. Bó ṣe rí Jésù, ó identify, ó mọ̀ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Wọ́n ló pariwo ní ohùn rere at the top of his voice. Ó ní, "What do you want with me, Jesus, Son of the Most High God? Swear to God, swear to God that you won't torture me." For Jesus had said to him, "Come out of him, come out of this man, you evil spirit." Then Jesus asked him, "What is your name?" "My name is Legion," he replied, "for we are many." Ẹ̀mí òkùnkùn tó wà ní ọkùnrin ó pọ̀. Jésù béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Kí lórúkọ rẹ?" Ó ní Legion lórúkọ wọn. Ẹ̀mí èèyàn ló tún sọ pé, "Jésù, jọ̀ọ́, má fìyà jẹ mí, má fìyà jẹ mí." Ẹ máa gbọ́ o. And he begged Jesus again and again not to send them out of the area. A large herd of pigs was feeding on the nearby hillside. The demon begged Jesus, send, ẹ máa gbọ́ o, a large herd of pigs. Ẹ kí ni wọ́n ti máa ń pe a large herd of pigs ní Yorùbá? Agbo ẹlẹ́dẹ̀. Agbo ẹlẹ́dẹ̀ púpọ̀ wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ òkè yẹn. Agbo ẹlẹ́dẹ̀ ni o. Ibẹ̀ làwọn eléyìí ti ń sọ pé Jésù yí àwọn, ó yí èèyàn padà sí ẹlẹ́dẹ̀. Kọ́lọ́un foríjì yín. And he begged Jesus again and again not to send them out of the area. A large herd of pigs was feeding on the nearby hill. The demons begged Jesus, "Send us among the pigs." The demons begged Jesus, "Send us among the pigs." It is not written in the Bible that and Jesus turned that man to a pig. Ibo lẹ ti wá rí i pé Jésù yí èèyàn padà sí ẹlẹ́dẹ̀? Ẹ̀yin àáfàá yìí, ẹ̀ ń dalẹ̀ ayé rú o. Ìtẹ́ fi ń ṣe àwọn èèyàn lọ́nà nìyẹn o. Kán ba lè wá sínú ẹ̀sìn Islam. Ẹ máa máa parọ́, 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 propaganda, propaganda, lies, lies, lies to propagate your Islam. Is that not hypocrisy? Tí wọn bá dẹ̀ wá ṣe irú bẹ́ẹ̀ sí yín, ẹ máa máa bínú, ẹ máa pèèyàn ní kinní kan, ẹ máa máa fúnyàn lórúkọ, ẹ máa máa bínú sólúwẹ̀. Ó dáa, Ọlọ́run àforíjì yín. Send us among the pigs, allow us to go into them. He gave them permission, and the evil spirit came out and went into the pigs. The herds, about 2,000 in number, rushed down the steep bank into the lake and were drowned. Ṣe rí nǹkan báyẹn? Ó tún wà nínú Luke náà o, Luke 8 yẹn náà. Torí Bíbélì pé tẹ bá rí nínú ìwé kan, ẹ tún máa rí níbòmí. Ah, sorry o, the weather is so hot. So òun ni wọ́n á sọ pé ṣèbá àwa Kìrìsìtẹ́nì náà la sọ pé Jésù Kristi la kọ́ sínú nínú Bíbélì pé Jésù Kristi ó yí àwọn èèyàn padà sẹ́lẹ́dẹ̀. Ǹjẹ́ Jésù yí àwọn èèyàn padà sẹ́lẹ́dẹ̀ níbí báyìí? Kàkà bẹ́ẹ̀, Jésù Kristi ó deliver, ó heal man tó ní demon spirit. Demon yẹn ló jáde kúrò tó wọnú agbo ẹlẹ́dẹ̀. Kì í ṣe pé Jésù yí àwọn èèyàn padà sínú ẹlẹ́dẹ̀. Tẹ bá ti fẹ́ bà Christianity jẹ́, tẹ bá fẹ́ blaspheme Jésù, ẹ dẹ̀ máa máa sọ pé respect Jésù, ẹ tún máa máa bú Jésù, ẹ máa máa blaspheme Jésù, ẹ máa máa condemn Christianity. Tẹ bá ti fẹ́ ṣe, ẹ lọ mú àwọn nǹkan kan, ẹ máa máa mú nínú Bíbélì, ẹ máa máa yí yí yí, tẹ máa máa fi parọ́.
Ẹ máa máa bà Jésù jẹ́. Iṣẹ́ ìránṣẹ́ tí iṣẹ́ ìyanu tí Jésù ṣe, ẹ̀ ní sọ́npa ẹ̀. Okay, now mo challenge yín. Iṣẹ́ ìyanu wo ni Muhammed ṣe? Ẹ mú jáde ká wá mú iṣẹ́ ìyanu tí Jésù ṣe. Ǹjẹ́ Muhammed ó deliver èèyàn from evil spirit? Ṣó heal àwọn èèyàn from evil spirit? Ó heal àwọn èèyàn evil spirit? Ṣó heal wọn? Ǹjẹ́ Muhammed lajú afọ́jú? Ǹjẹ́ Muhammed jí òkú dìde? Ǹjẹ́ Muhammed rìn lórí omi? Ǹjẹ́ Muhammed wo adẹ́tẹ̀ sàn? Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ ńlẹ̀ gan. Iṣẹ́ ìránṣẹ́ tí Muhammed, iṣẹ́, sorry, iṣẹ́ ìyanu tí Muhammed ṣe, ẹ mú jáde. Ẹ máa máa parọ́ àtàmọ́ àtàgbè, ẹ máa fi ba kinní lórúkọ jẹ́. Tí wọ́n bá wá ń sọ nípa ti Muhammed, ẹ máa máa bínú. Ẹ báwo ni Aisha, kàkà kí Muhammed kó heal, Jésù Kristi rèé, ó jí òkú dìde. Ǹjẹ́ Muhammed jí òkú dìde? Kàkà kí Muhammed jí òkú dìde, ṣe ló tún sọ àwọn èèyàn di òkú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Kìnánà àbí kí ló ń pè máa yẹn? Kìnánà, kí ló ṣẹlẹ̀ sí? Ànábì Muhammed pa ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí Safiyat bint Huyayi? Safiyat bint Huyayi, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀? Ànábì Muhammed pa ọkọ ẹ̀ ni pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ẹ́ ó wà ní ẹ lọ ka Sahih Bukhari, volume 1, book 8, number 367. Ẹ kẹlọ òbí Ànábì Muhammed bó ṣe fẹ́ Safiyat bint Huyai. Ẹ kí ló ṣẹlẹ̀ sí Aisha? Ẹ máa máa mú kíní, ẹ máa máa mú gbogbo ẹ. Kí ló ṣẹlẹ̀ sí Zainab? Bó ṣe fẹ́ Zainab, bí Ànábì Muhammed ṣe fẹ́ Zainab. Ẹ máa máa sọ pé Jésù Kristi oníyàwó, ó bímọ, ó ní àlè, ó ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá ń sọ nípa ti Ànábì Muhammed, inú máa máa bí yín. Àti ọ̀tọ̀ tí ń bú Jésù Kristi, tẹ́ tí ń ba Christianity jẹ́, tẹ́ tí ń bú wa, àwọn wo ló arrest yín tẹ́ máa máa parọ́? Ẹ́ how Muhammad married Zainab, Surah 33 verse 37, the hadith evidence on Surah 33:37. Ẹ máa máa parọ́, ẹ máa máa parọ́, ẹ máa máa parọ́, ẹ máa máa parọ́, ẹ máa máa ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá ti wá ń sọ̀rọ̀ sí, ẹ máa máa bínú. Ẹ máa pé Jésù Kristi kì í ṣọmọ Ọlọ́run, Jésù Kristi kì í ṣọmọ Ọlọ́run. Gbogbo ibi tó wà nù Bíbélì tí wọ́n ti sọ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni, ẹ ní mú bẹ́ẹ̀ jáde. Genealogy of Jesus Christ, ẹ ní mú bẹ́ẹ̀ jáde. Ẹ ní tí wọ́n ti sọ nípa Jésù Kristi ní ẹ tí wọ́n ti prophesy pé bí Jésù Kristi ṣe máa wá, ẹ ní mú bẹ́ẹ̀ jáde. Ẹ máa máa parọ́, ẹ máa máa mú àtàmọ́ àtàgbè, ṣe gbogbo ẹ̀, ṣe kíní, ṣe gbàṣàwò, ṣe gbogbo ẹ̀, parọ́. Jésù Kristi bímọ, ó níyàwó, ó nálè, ó ní kíní kan kíní kan náà bí ọkọ ọmọ. Ẹ máa máa parọ́, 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 parọ́. Ẹ torí kí ni ẹ fẹ́ pèèyàn sínú Islam? Ṣé ẹ lè ṣe wàásì láì ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ ni? Ẹ ó pẹ́ táwọn afáì ti ṣe kiri ìbọ̀, ó pẹ́. Jésù olè oníkẹ́tẹ́kẹ́tẹ́ oníkìní kan, Jésù ò bímọ. Bẹ́ẹ̀ náà nìkan náà ló mú ló bẹ̀ sí invite, ló interview àwọn kan tó ní pé Jésù Kristi ò bímọ, ṣe lè prove ẹ̀? Ó ní, sorry, ó ní Jésù Kristi kì í ṣe ọmọ Ọlọ́run, ṣe lè prove ẹ̀? Gbogbo ibi tó wà nù Bíbélì pé Jésù Kristi pé ọmọ Ọlọ́run ni, tó tún sọ pé èmi àti bàbá mi ìkan náà ni wá, ẹ̀ ní mú jáde. Interview pé Jésù Kristi lọ́mọ Ọlọ́run, ẹ̀ ní mú jáde. Interview pé Jésù Kristi lólúwa, ẹ̀ ní mú jáde. John chapter 10 verse 30, "The Father and I are one." John chapter 10 verse 30, "The Father and I are one." Evidence kan nìyẹn, ẹ̀ ní mú bẹ̀yẹn jáde. Àwọn tí ò ní mọ̀ lẹ́ máa lọ máa kó mọ́ra, tẹ́ máa gbé nípa àpamọ́ra ẹ́. But though he was God, he did not think of equality with God as something to cling to. Philippians 2:6. Philippians 2:6. But though he was God, but though Jesus was God, but he did not think of equality with God as something to cling to. Philippians chapter 2, verse 6. John chapter 17, verse 21. That they all may be one, as thou, Father, art in me, and that, I take it again, that they all may be one as thou, Father, art in me, and I in thee, that they also may be one in us. Ẹni mú yẹn jáde. John chapter 1 verse 18, that no one has ever seen God. John chapter 1 verse 18, that no one has ever seen God.
But the one and only Son, who is himself God and is in closest relationship with the Father, has made him known. Kò sẹ́ni kankan tó ti rí Ọlọ́run bẹ̀tẹ̀. Ìwọ tó bá ti rí Jésù Kristi, ó ti rí Ọlọ́run ní John chapter 1 verse 18, Colossians chapter 2 verses 9 to 10, verse 9 to 10. For in him the whole fullness of deity dwells. Colossians chapter 2 verse 9 and 10, verses 9 and 10. For in him the whole fullness of deity dwells bodily, and in Christ you have been brought to fullness. He is the head over every power and authority. Ẹ ní rí yẹn sọ. Sorry, the weather is so hot. Ẹ máa sọ pé Jésù Kristi kì í ṣe ọmọ Ọlọ́run, kì í ṣe Ọlọ́run. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Colossians chapter 2 verses 9 to 10, John chapter 1 verse 18, John chapter 17 verse 21, John chapter 10 verse 30, Philippians chapter 2 verse 6. Eh? Jesus the Word of God, John 1:1, Genesis 1. Jesus is the Word of God. The Word of God is God. For in the beginning was God, was the Word, and the Word was with God, and God was the Word. And the Word is Jesus Christ. Eh? And the Word became flesh. John chapter 1 verse 14. And the Word became flesh. Eh? Tẹ́ bá lọ ka the birth of Jesus Christ, ó máa yé yín. Jeremiah 32 verse 27, ó sọ fún wa wípé, Jeremiah chapter 32 verse 27, ó sọ pé, "I am the God of all flesh. Is there anything difficult for me to do?" Mo lè rán èèyàn wá, mo lè wá ní àwòrán èèyàn, kò sí nǹkan tó ṣòro ṣe fún mi, torí èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ǹjẹ́ ohunkóhun wá ṣòro fún mi láti ṣe bí? Kò lè yé yín náà ń gbà tẹ̀lé mi mọ́. Ẹ máa bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́, bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́. Tí wọ́n bá pẹ́ Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, kì í ṣe Ọlọ́run, báwo ni wọ́n ṣe kan Ọlọ́run má gbélébùú? Kò lè yé yín náà. Ẹ Jésù Kristi, ó sọ ẹlẹ́dẹ̀ di, ó sọ àwọn èèyàn di ẹlẹ́dẹ̀. Ẹ máa parọ́. Isaiah chapter 7 verse 14, ó ti sọ nípa bí Jésù ṣe máa wá. Ẹ orúkọ tó máa pè é, Messiah, olùgbàlà, pé wúndíá kan yóò wà pẹ̀lú ọmọ ní kíní nílùú ẹ̀, the city of David, ní Bethlehem. Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ Matthew chapter 1 verse 22 to 23, ẹ máa rí bẹ́ẹ̀. Luke chapter 1 verse 26 to 35, ẹ máa rí bẹ́ẹ̀. Then Isaiah 9:6. Eléyìí ni ustaz kan mú jáde o, tó ń ṣe debate pẹ̀lú woman kan tí ò ní ìmọ̀, tí ò ní ìmọ̀. Ẹ wá wo ustaz yẹn, kẹ́ mọ̀ pa alábòsí ni. Tó bá ti fẹ́ condemn Christianity, tó fẹ́ gbàyàn mọ́ kínní, ibi tí ó bá ti jẹ́ pé wọ́n ti lè rí ọgbọ́n dá sí, ibẹ̀ náà máa mú jáde. Ibi tá àṣírí wọn bá ti fẹ́ tú, wọn ní kán paná ọbẹ̀. Isaiah chapter 9 verse 6. Èmi gan mo wo program yẹn lórí internet tí ustaz yìí tó ṣe, tó ti lọ pé woman kan tó ti ń debate pé ǹjẹ́ Ọlọ́run ni Jésù. Ìyẹn náà sọ pé èmi ò gbà pé Ọlọ́run ni Jésù o, àwọn kan pè lọ́lọ́run o, kíní kan kan o. Fúnra wọn náà dẹ̀ ń parọ́ náà ń kóra ṣé ọmọ pálábòsí ni wọn. Ọlọ́run dẹ̀ ń tú wọn láṣìírí. Fúnra wọn náà ń kó ẹ̀sùn mọ́ra wọn lẹ́sẹ̀. Fúnra wọn náà ń ka Àsáyà yẹn, Isaiah chapter 9 verse 6, níbi tí wọ́n ti sọ nípa ti ọmọ pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run. Nígbà tó máa débi tí wọ́n ti sọ pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ustaz yẹn ni ó tó, ó tó, ó tó. Ó wá bẹ̀rẹ̀ lọ woman yẹn pé ṣé Jésù ṣe ọmọ Ọlọ́run ni? In tí Isaiah chapter 6, Isaiah chapter 9 verse 6 tó sọ ní, "For to us a child is born, for to us a child is born." Ó dẹ̀ wà nínú ó wà nínú New Testament náà, ó wà nínú New Testament náà. I think Luke chapter 2 or so, Luke chapter 2, ó wà níbẹ̀ pé to us a child is born. Nígbà tí wọ́n bí Jésù, táwọn darandaran tán fi rí ìràwọ̀ yẹn tán lọ, ní tá a ti kọ sílẹ̀ nínú Isaiah chapter 9 verse 6, wọ́n mú ṣẹ, wọ́n tún fi yí àwọn darandaran yẹn tán fi trace Jésù lọ síbi tí wọ́n ti bí Jésù. Ìràwọ̀ yẹn yọ lójú ọ̀run, òun ló direct wọn lọ síbi tí wọ́n bí Jésù sí. Ẹ máa gbọ́ nǹkan tí Isaiah chapter 9 verse 6 sọ. Ó ní, "For to us a child is born, to us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful." Mo rò pé ó yé yín. Counselor, Mighty God. Kó tó di pé wọ́n ka ibẹ̀ yẹn dé Mighty God, ustaz yẹn ti sọ pé dúdúdúdú, ó ní kán dúró, kán dúró.
Níbi tó sọ pé counselor, ẹ̀hẹ́n, kí ni Bíbélì pé wọ́n ó bí ọmọ náà? Tẹ́ bá tiẹ̀ pé Jésù Kristi pé ọmọ Ọlọ́run ni wọ́n ti sọ tẹ́lẹ̀, ẹ̀hẹ́n, kí ni Bíbélì sọ? Isaiah chapter 9 verse 6. Wọ́n wá bẹ̀, ẹ bá wa kà á. Àwọn bóyá ọ̀lẹ́ńtà láàfà àwọn ni àbí kíní kan, àwọn náà wá bẹ̀ sí sọ, "For to us a child is born." Wọ́n kà ní Yorùbá: "For to us a child is born, to us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful." Ustad yẹn náà ní yẹ Wonderful Counselor. Ó ní Counselor. Wọ́n fẹ́ mẹ́nu débi Mighty God, ó ní dúró, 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 dúró. Ǹjẹ́ iná gbà pé Jésù Ọlọ́run ni? Bible ló sọ bẹ́ẹ̀ pé his name shall be called Mighty God, Mighty God, pé ọmọ tá a máa bí yẹn máa pè ní Mighty God. Ṣe bóun rèé? Isaiah chapter 9 verse 6. Kí ló dé fi ń ṣàbòsí báyìí? Ibi tí mo lè torí mi ìfẹ́ waste data, kí ni ti ń lọ bí 40 minutes, mi ìfẹ́ kó wọ one hour, torí àmọ́ bílù ṣe rí. Ó pọ̀ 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 tí mo fẹ́ sọ, tí mo gbogbo ìdáhùn tí mo fẹ́ dáhùn àti fún ọ̀rẹ́ mi àáfàá yẹn náà tó tajọ́ ń sọ̀rọ̀, nǹkan tí mo fi dá lóhùn mo tún fẹ́ sọ, àti ibi tó ti sọ tó ó tún níbi kan tó ti sọ pé Jésù Kristi, ibi tí pé àwa náà la sọ pé Jésù Kristi, àwa náà la sọ pé Jésù Kristi ó bú ìyá ẹ̀, pé Jésù Kristi bú ìyá ẹ̀. Níbo ni Jésù ti bú ìyá ẹ̀ nínú Bíbélì? Ìtàn refer sí ní Cana of Galilee, John chapter 2, níbi tí Jésù Kristi ti sọ omi di ọtí wáìnì, tí wọ́n ti invite òun àtọmọ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tí Jésù lọ, tí ọtí táwọn àlejò tán mu tó ti tán. Bí Jésù ṣe ń débẹ̀ gẹ́rẹ́ lọtí yẹn tán, ní ìyá ẹ̀ wá bá pé, ah, ó ti rí níta tó jókòó sí, ní ìyá ẹ̀ wá bá pé ẹ ah, ló wá lọ bá pé, ah, ọtí tán máa fi ń ṣàlejò, ó máa ti tán, ọtí wáìnì ó ti tán. Jésù wá dá ìyá ẹ̀ lóhùn pé, ah, arábìnrin, àkókò mi ò tí ì tó, ẹ má ṣe báyìí, my time has not come. Ó ní woman. Nínú Bible commentary, wọn yìí ka Bible commentary láwọn people yìí o. Tán bá dẹ̀ ka gan, wọn ò ní sọ síta láti proof kó láti, wọn ò ní sọ wọn kò tó yẹ báyìí, wọn irọ́ náà tún ti máa pa. Nínú Bible commentary, wọ́n ní pé kì í ṣe pé ó disrespect ìyá ẹ̀ pẹ̀lú woman tó pé, because èdè ni àwa náà máa ń pè ìyá wa ní ìyá ẹ̀. Ṣé ẹ kì í pè ìyá ẹ̀ níyà ẹ̀? Tó yẹ pé ìyá Táyọ̀, ìyá Táyọ̀, tó yẹ pé orúkọ mi kan tá ìyá Táyọ̀ bó ni tá máa bá ìyá wa dápàrá, torí asúnmọ́ ìyá wa gan. A máa ń fi àṣírí sọ́wọ́n ọwọ́ àwọn ìyá wa, àwọn ìyá wa dẹ̀ máa ń fàṣírí sí wa lọ́wọ́. Ẹ́ tó pé arábìnrin, ṣé àkín pè ìyá wa náà ní arábìnrin? Ìyá ojúlóge, ẹlòmíà pè ìyá ẹ̀ ní arẹwà. Ṣó ti mí pé mo disrespect ìyá mi nìyẹn? Táwọn pé Jésù Kristi pé ó disrespect ìyá ẹ̀. Ẹ́ ẹ̀yin tẹ́ máa máa kúnlẹ̀ fún àwọn àáfàá yín kọ́, tẹ́ máa máa wólẹ̀ níwájú àáfàá yín, tí àáfàá bá ti jẹ́ àáfàá, ìwọ tó jùlọ lọ́jọ́ orí, tó jùlọ lọ́jọ́ orí, tó a rí tó a kúnlẹ̀, anukumulai anukumulai, ìyẹn náà ńkọ́? Ẹ lè kúnlẹ̀, ẹ lè kúnlẹ̀ fún ìyá yín o, ẹ lè kúnlẹ̀ fún àwọn òbí yín, ẹ lè dọ̀bálẹ̀ fún àwọn òbí yín, ẹ máa máa kúnlẹ̀ wólẹ̀ fún àwọn àáfàá. Kí ni ká ti pè yẹn? Ẹ kàtìkàtì gbogbo ẹ̀, mi ìfẹ́ wèsì kíní tí ó ti ń pẹ́ jù, mi ìfẹ́ kó pẹ́ jù. Ẹ́ Isaiah chapter 9 verse 6, ó ní the name, for unto us a child is born, and the name shall be called Wonderful Counselor, Mighty God, Everlasting Father, Prince of Peace. Everlasting Father, that's the name of Jesus Christ. Emmanuel, God with us. Nínú Isaiah chapter 7 verse 14. Eh? Messiah, Emmanuel. What's the meaning of Emmanuel? God with us. And Jesus Christ also bear that name, Emmanuel. Ẹ máa sọ pé Jésù kì í ṣe Ọlọ́run, kì í ṣe kìíní. Emmanuel, God with us. Kò lè yé yín náà. Ẹ já jáwọ́ náà pọ̀ tí ó yọ ká gbómi ńlá kaná jàre, káyé ṣe yán dáadáa. Mi fẹ́ wèsì kíní, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ó pọ̀ tí mo fẹ́ prove bẹ̀, torí time, mi fẹ́ waste data yín. Eh? Mi believe ká máa ṣe program one hour, 2 hour, ká máa kíní, because I have to be considerate. I am a considerate person. I consider people. Ó pọ̀ gbogbo nǹkan tí mo fẹ́ prove fún yín, but kò sí time. Ẹ lọ bá àwọn àáfàá yìí wí, wọ́n ń dalé ayé rú. Wọ́n wá náà wọ́n fẹ́ lọ arrest Noah, Evangelist Noah, lórí kíni? Toró tú àṣírí yín. Ẹ bẹ́ẹ̀ ṣe olùfẹ́ òtítọ́ àbí kíni máa yẹn, olùfẹ́ òtítọ́. Ẹ bẹ́ẹ̀ ṣe Tani Ọlọ́run, wọ́n wá sọ fún Evangelist Noah pé kọ́rọ̀ ẹ̀ náà má dàbí ti Tani Ọlọ́run o. Ṣé gbogbo èèyàn lẹ fẹ́ mú ni? Ta ló mú ẹ̀yin láti yọ tẹ́tí ń blaspheme, tẹ́tí ń ṣe ogbà ẹ̀yin náà lẹ́dẹ̀kọ́ bẹ̀rẹ̀? Ta ló mú yín? Ẹ pè Jésù Kristi lóní kẹ́tẹ́, olè oní kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ pè lólè alágbàdo, ẹni ó bá èèyàn sùn àbí kíní kan, ẹni pé ó bímọ kò kíní kan. Ẹ jẹ́ nǹkan kíní kan tí, sorry, Oh, I don't want to waste your time. Let's go to Proverbs chapter 7. Proverbs chapter 7. Kẹ́ máa gbọ́ àbòsí àwọn people yìí o, torí wọ́n ní pé Jésù Kristi, wọ́n ní Bíbélì fi ọwọ́ sí kí èèyàn máa ṣe olóṣó. Mo wo fídíò yẹn o, tí àáfàá yẹn tó ṣe o. Mo wo tí ustaz yẹn tó ṣe o, tó ti lọ́rùn invite, tó ti interview girl kan, wọ́n gbé jókòó báyìí, tó wá ń sọ pé kínní ṣe ṣèbí Jésù Kristi, pé Bíbélì support pé kẹ́ máa ṣe olóṣó, pé à olóṣó ni wá, kí ni olóṣó ni, pé jẹ́ pé Bíbélì corrupt, pé Bíbélì sọ pé olóṣó, pé kọ́ máa ṣe olóṣó. Ẹ máa gbọ́ o, title ibẹ̀ yẹn, torí èmi máa ń like devotional Bible gan. The warning against the idolatry, warning against the idolatry. Proverbs chapter 7, title ẹ̀, warning against the adultery, sorry, adulteress, warning against idolatry. Ibì kan ni àfáà yẹn tí wàá lọ mú jáde o, tó fi ń sọ pé Christianity, pé Bible support ká máa ṣe olóṣó. Kò ká láti bẹ̀rẹ̀ o. Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ní, "My son, keep my words and store up my commands within you. Keep my commands and you will live. Guard my teachings as the apple of your eye. Bind them on your fingers. Write them on the tablet of your heart. Say to wisdom, 'You are my sister,' and call understanding your kinsman. They will keep you from the adulteress. They will keep you from the adulteress." Àfáà yẹn ò bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn o. Ẹ máa gbọ́ o. From the wayward wife with her seductive words. All the windows of my house with her seductive words. Àwọn ọ̀rọ̀ tó máa fi, ó ní má ṣe tẹ̀lé ọ̀rọ̀ seductive words. Ọ̀rọ̀ àrékèrèké, ọgbọ́n àrékèrèké láti tọwọ́ bẹ̀ṣẹ̀, láti ṣe panṣágà, láti ṣàgbèrè. Má ṣe tọ́ sí tí ó ń jáde lẹ́nu àwọn seductive people, women. Ó ní keep you, ó ní they will keep you from the adult, sorry. Ó ní they will keep you from the adulteress, from the wayward wife with her seductive words at the window of my heart, of my house. Kí ni yẹn? Alágbèrè obìnrin ló sọ bẹ́ẹ̀ o. Kò sọ pé Jésù kò sínú Bíbélì pé ká tẹ̀lé o. Ó ní at the window of my house, I look out through the lattice. I saw among the simples, I noticed among the young men a youth who lacked judgment. Ẹ máa gbọ́ o, a youth who lacked judgment. He was going down the street near her corner, walking along in the direction of her house at the twilight. As the day was fading, as the dark of the night set in, then out came a woman. Ẹ máa gbọ́ o, then out came a woman to meet him, dressed like àwọn ibi tán ti mú àrékérekè wọn wá nìyí o, tó ń parọ́. Then out came a woman to meet him, dressed like a prostitute and with crafty intent. She is loud and defiant. Her feet never stay at home. Now in the street, now in the squares, at every corner she lurks. She took hold of him and kissed him. Ẹ máa gbọ́ o, ibi tá a fún àyẹn point sí nìyẹn. Ó ní ibi tó kà fún wọn gangan ni mo dé yìí, tó fi wá ń claim pé, ah, sorry, the weather is so hot, tó fi wá ń claim wípé Bíbélì support prostitution. Ibi tó kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o, láti Proverbs chapter 7, kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run yanu, ó máa kú sùúrù o. Ọlọ́run gbọ́dọ̀ jọ èèyàn. She looked hold at him. She, sorry, she took hold of him. She took hold of him and kissed him. And with a brazen face, she said, I have fellowship offering at home today. I fulfill my vow. So I came out to meet you. I looked for you and have found you. I have covered my bed with colored linen from Egypt. I have perfumed my bed with myrrh, aloes, and cinnamon. Come, Let's drink deep of love till morning. Let's drink deep of love till morning. Let's enjoy ourselves with love. My husband is not at home. He has gone home. He has gone on a long journey. He took his purse filled with money and will not be at home till tomorrow. Ó lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ibẹ̀ ni àfáà yẹn mú jáde tó ń kà, tó ní pé Bíbélì ó support prostitution. Kò mọ̀ wípé kò ká láti bẹ̀rẹ̀ o, kó tún kà dópin o, pé ó ń condemn ẹni tó bá nírú èrò báyìí, obìnrin tó bá ń ṣe ṣìnà, tó ń ṣàgà apanṣágà, tó ń entice àwọn èèyàn, ìránṣẹ́ Sátánì. Ọmọ mi, yàgò fún, má jẹ́ kó rí ẹ mú, di ọ̀rọ̀ mi mú sí ọkàn àyà rẹ. Nǹkan tí Bíbélì sọ ni ẹ o. Àwọn ilé wa lọ ka ibi tó ti ń sọ pé obìnrin tó ń ṣe ṣìnà, mo ti tẹ́ bẹ́ẹ̀dì mi, jẹ́ ká fẹnu ó fẹnu kò lẹ́nu. Àwọn ló wà lọ mú jáde gbogbo rádaràda. Ẹ lọ ka Proverbs chapter 7 yẹn láti 1, kí ni last kí ni ẹ, 27. Ẹ even kan ní parí parí ẹ̀ ní tí ọ̀rọ̀ yẹn fi kọ́ wa against obìnrin onípanṣágà àtàwọn olóṣó, pé ká má ṣe ìtàfà yẹn sọ pé Bíbélì sọ pé ká má ṣe olóṣó. Ó ní, "Her house is a highway to the grave. Her house is a highway to the grave, leading down to the chambers of death." Àfáà yẹn ò kabẹ̀. Ẹ má jẹun waste time yín, ó ti fẹ́ pé one hour. Àfáà yẹn ò kabẹ̀. Ibi tí ọkọ̀ yọ ọbẹ̀ yẹn, níbi tí wọ́n pẹ́ ó fẹnu kò lẹ́nu, ó tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, ó wá ní máa bọ̀, ọkọ mi ò sí nílé, ọkọ mi ò sí nílé, kò sẹ́nìkan nílé, èmi nìkan ni mo wà nílé, mo wá gba kó wá gba pọ́ńdó pọ́ńdó. Ó ní Bíbélì support prostitution. Kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o, pé Bíbélì ń condemn nǹkan tó ń sọ bẹ̀ yẹn ni o. Ẹ má ṣàgàbàgebè, ẹ má dájẹ́ ẹ̀sìn sílẹ̀, ẹ má dájẹ́ ẹ̀sìn sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo má nǹkan náà ní Ìwó tó bẹ̀rẹ̀ sí pariwo, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ẹ ò lè jẹ́ Christian kó pèrè ní governor, kó pèrè ní ọba, kó wá máa yan imam fún wa. Kí ló kan? Ta ló yan imam fún yín? Pé kínní, governor ò ní ẹ̀tọ́ láti yọ imam fún yín tàbí láti yọ imam kúrò ńbẹ̀. Governor ní ẹ̀tọ́ láti yọ ìmáàmù tí ìmáàmù bá lọ dáràn, tó ṣe àṣemáṣe, tó ń fẹ̀sùn kàn. Governor ní yọ àbí tó ló jẹ́ Christian. Reverend Chris lẹ́kọ̀ọ́, Reverend Chris lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣé governor ò yọ? Ṣé kò sí lẹ́wọ̀n báyìí tó ń tiẹ̀ tún dájọ́ kọ́ fún ikú fún nígbà tó ṣàṣemáṣe ní Reverend Chris? Ṣé governor ò yọ? Ni ìmáàmù yẹn wá ń sọ wí ní èyí tó wọ́n pè rẹ̀ ní mufti lọ́wọ́ ní governor ò bá jẹ́ Christian, ò lè yọ ìmáàmù kúrò nípò fún wa, fílẹ̀ fún wa ká handle, ká má fòfin gbẹmọ́. So Islam ó borí òfin. So Nigeria is a secular country. So Sharia là ń lò ní Nigeria. Àwọn pásítọ̀ tó ti tán ti fi ọwọ́ òfin gbé ńkọ́? Pásítọ̀ tán ká kinní mọ́ lórí lọ́wọ́ tán kinní tán fọwọ́ òfin gbé kán ìṣẹ̀wá wúlọ. Ẹ wo Sọtítóbi rẹ̀, Sọtítóbi rẹ̀ tí wọ́n fọwọ́ òfin gbé dùn. Irọ́ náà pamọ́ o, àgàbàgebè ni o. Wọ́n fọwọ́ òfin gbé, wọ́n dẹ̀ ṣèwádìí ẹ̀, wọ́n dẹ̀ rí pé kò jẹ̀bi, wọ́n dẹ̀ dá sílẹ̀. Ṣé ká wá sọ pé ẹ àwọn Christian Association of Nigeria ló yẹ kó handle ẹ̀, tàbí àwọn PFN? Ìjọba ìgbọ́dọ̀ arrest ẹ̀ torí pé ìjọba Buhari ni, ìjọba Buhari ni, Muslim ni Buhari, kò gbọ́dọ̀ arrest ẹ̀. Àní kẹ́ lọ ní làákàyè, ẹ lọ ní làákàyè. Ẹ má jẹ́ ń sọ jù ọkùnrin. Mo gbàdúrà lọ́wọ́ lórúkọ Jésù Kristi, yín tí mo fẹ́ sọ, tí mo ní lọ́kàn láti sọ, Ẹ̀mí Mímọ́ á bá mi túmọ̀ ẹ̀ fún yín jù bẹ́ẹ̀ lọ. Á tún ayé tèmi náà ṣe jù báyìí lọ. Á fún mi lórí ọ̀fẹ́ àtagbára láti súnmọ́ Ọlọ́run gidigidi gan, láti ṣèfẹ́ Ọlọ́run, torí èmi náà ò pé ẹlẹ́ṣẹ̀ lèmi náà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òye tó fún mi àti ẹ̀kántà tó fún mi títí mo rí ihun tèmi rí pẹ̀lú tí mo rí ìṣípayá tí mo rí ló yẹ kí n gbàgbọ́ pé Christianity ni mo máa follow, ni màá máa ṣe. Otherwise, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ni ìbá máa ṣe. Mo lọ sí ìṣọ́ òru kan ní Orogún, ìṣọ́ òru, men's night vigil ní Orogún. Ìjọ kékeré kan báyìí ní ìjọ yẹn, kékeré, but agbára Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run ṣe bẹbẹ bíi tàtijọ́, àwa aláàsìn bàbá bíi tàtijọ́, ká fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, Ọlọ́run máa jẹ́rìí ara ẹ̀. Mo lọ sí ìṣọ́ òru yẹn. Bá a ṣe parí ìṣọ́ òru yẹn tán, torí wọn náà àwọn ọmọ jàgùdà ń dáyàn láàmú bẹ́ẹ̀, tó a máa ń tètè débẹ̀. Tá a bá ti tètè débẹ̀, a ti máa sùn.
Ká lè rest, ká lè a tètè parí ìṣọ́ òru yẹn. Bá ṣe parí ẹ̀ tán, mo kàn rí ìṣèpáyà yẹn ní gẹ́rẹ́rẹ́. Mo kàn rẹ́ nìkan tó wọlé ni, ó wọ aṣọ white bíi tàwọn kásọ̀, bíi aṣọ white kíní táwọn àáfàá máa ń lò, àwọn àáfàá Catholic tàbí CAC àbí kíní. Generally, aṣọ white ló wọ̀. Èèyàn tó mọ́ lára ni, irun ẹ̀ gùn díẹ̀, ó débi èjìká báyìí. Ló bá wọlé, ló ní à a ti parí ìṣọ́ òru ni. Ló wá ń sọ Yorùbá. Èèyàn funfun ni o, bí aláwọ̀ funfun, bí aláwọ̀ funfun, bí àwọn Semitic, kì í ṣe funfun gbó. Ló wá ń sọ pé ẹ ti parí ìṣọ́ òru ni. À, èmi náà mo ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́, mo ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́, mo kàn sáré lọ tọ̀ ni. Ó dáa, tẹ bá ti parí, ẹ jẹ́ kí èmi náà máa lọ. Ló bá bọ́ síwájú, ó ti wà níwájú téèyàn nìkan kò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ló bá bọ́ síwájú, àpamọ́ ọwọ́ ẹ̀, ló bá ń arrange Bible ẹ̀, ló kí Bible ẹ̀ sí, ó fa àpamọ́ ẹ̀, ó zip àpamọ́ bí brown báyìí. Ló bá sọ Yorùbá, ló ní gbogbo ìtẹ́ ti sọ yẹn, ó wọlé àṣẹ lọ, àṣẹ gùn. Ló bẹ̀ sí sọ Yorùbá léèyàn funfun, bí aláwọ̀ funfun tó ó mọ́ lára bí òyìnbó, bí àwọn Arab, bí àwọn Semitics, bẹ́ẹ̀ ló ṣe rí, bí àwọn Semitics yẹn ló ṣe rí. Ló wá mọ́ lára, ló wá ń sọ, ló wá bẹ̀ sí sọ, ó ní à gbogbo àdúrà tá a ti gbà, ó ti wọlé àṣẹ lọ, àṣẹ gùn, àṣẹ kìíní kan èyí tá a sọ, ó wọlé àṣẹ lọ, gbogbo àdúrà tá a ti gbà, ó wọlé àṣẹ lọ, àṣẹ. Ló ń sọ Yorùbá pọ́nbélé. Ló wá yà mí ní ojú ìran yẹn. Mo rí pásítọ̀ náà tó wà lórí pulpit àti ẹni tó interpret, wọ́n káwọ́lé pulpit báyìí, everybody lanu sílẹ̀, ẹnu yẹ everybody pé aláwọ̀ funfun, ẹni tó mọ́ra bí òyìnbó, òyìnbó ń sọ Yorùbá. Ìgbà tí máa tún lajú gbẹ̀ẹ́, mo bá rí pé mo kọ̀ ìṣípayá lásán ni, mi tí ẹ kọ́ bí ara sí. Later later, mo wá pé àwọn èèyàn tá a jọ lọ sí ìṣòro yẹn, mo wá sọ fún wa ní pé ah, wọ́n ní ǹjẹ́ mo ti sọ fún pásítọ̀? Mo ní mi tí sọ fún pásítọ̀ o. Wọ́n ní Jésù Kristi ló farahàn mí yẹn, tó mí pé gbogbo àdúrà tá ti gbà, ó ti wọlé àṣẹ lọ, pé Jésù Kristi ló farahàn mí yẹn. Kì í ṣe pé òyìnbó funfun gbà báyẹn náà o, ó kọ̀ ó mọ́ lára, kò dúdú, kò fún, kò pupa, kò funfun, kò sí pé àwọn aláwọ̀ funfun báyẹn, ó mọ́ lára. Ibẹ̀ mo ti mọ̀ pé èdè Yorùbá wa, ó lọ́wọ́ Ọlọ́run nínú. Ọlọ́run ló dá èdè wa. Kò dìgbà tí wọ́n bá lọ ń kọ́ Arabic kádùrà ẹ̀ tó gbà. Kò dìgbà tó bá gbàdúrà lédè Arabic kádùrà ẹ̀ tó gbà. Kò dìgbà tó bá gbàdúrà lédè òyìnbó kádùrà ẹ̀ tó gbà. Kò dìgbà tó bá gbàdúrà lédè Hebrew tàbí èdè Greek kádùrà ẹ̀ tó gbà. Èdè ẹ̀ gangan tó bá mọ̀, àdúrà ẹ fi gbàdúrà ẹ, àdúrà ẹ máa gbà. Ní tí mo fi rí Jésù Kristi tó fi ń gbàdúrà, tó fi ń fi àṣẹ sí àdúrà tá a ti gbà lédè Yorùbá, kìdẹ̀ kì í ṣàkọ́kọ́ nìyẹn. Ẹ̀jẹ̀ á dè mọ́ bẹ́ẹ̀, kì í ṣàkọ́kọ́. Ẹ̀jẹ̀ á dè mọ́ bẹ́ẹ̀. Ire o. Mo gbàdúrà kọ́lọ́n túmọ̀ gbogbo kíní yìí fún yín. Gbogbo ìṣòro ilé ayé tèmi, kọ́lọ́n bá mi yanjú ẹ̀. Gbogbo ìṣòro ayé yín náà, kọ́lọ́n bá yanjú ẹ̀. Gbogbo ìṣòro ilé ayé wa pátápátá, kọ́lọ́n bá yanjú ẹ̀. Gbogbo ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ níta ti tọwọ́ bọ̀, níta ti ṣe tó a lè mọ̀ rìn kórí má jìn, tọ́lọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sí bàbá ẹni tó máa dúró. Gbogbo ohun tó ń jẹ́ ẹ̀ṣẹ̀, kọ́lọ́n dáríjì gbogbo wa. Ire o.